Orúkọ mi ni Wáídì Wédé Yọ̀ǹgìdù.
Yọ̀ǹgì what?
You get it?
Yọ̀ǹgìdù.
Yọ̀ǹgìdù. Hey! Mo kú ọ.
Yeah. Mighty.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè? Ta ni yín gangan?
What a good question. Ìwọ ni mo béèrè, Arẹwà. And ìbéèrè ẹ̀kejì pé ta ni mí? Orúkọ mi ni Wáídì Wédé Yọ̀ǹgìdù.
Yọ̀ǹgì what?
You get it?
Yọ̀ǹgìdù.
Yọ̀ǹgìdù. Hey! Mo kú ọ.
What the fuck? Tókẹ́! Tókẹ́! Ẹ ọmọ Tókẹ́ tí mo ní kí n máa kẹ́. Ó gbọ́ orúkọ èmi Yọ̀ǹgìdù, ó dẹ̀ jápá fún mi bíi pé mo ní mọ́ ń kẹ́. Kò sí wàhálà. Máa tún assignment yẹn ṣe. Bóyá rò pa alignment mi ti ní problem.